Mo gbọ́ gbogbo voice record yìí, gbogbo nǹkan tí wọ́n máa yẹn sọ, gbogbo èpè tó ṣẹ́, tó bá yẹ pé lóòótọ́ ni ó rí bẹ́ẹ̀, ní agbára Ọlọ́run, gbogbo bó ṣe sọ ló máa jẹ́ tèmi tọmọtọmọ. Mi ò ní mú jẹ. Tó bó ṣe ń sọ báyìí ni Ọlọ́run máa ṣe fi àṣẹ sí i. Èmi náà mi ní tọ́jọ́, mo máa kú kú òjijì ni. Bó tó yẹ pé mi ò ṣe, gbogbo ẹnikẹ́ni tó bá fi mí ré tọmọtọmọ, òun á fi ré. Gbogbo ẹnikẹ́ni tó bá fi mí bú tọmọtọmọ, òun á fi bú. Gbogbo ìṣẹ̀dá tó mọ òótọ́ ọ̀rọ̀ tó dẹ̀ ń yí, tó fi ń jẹ́ kí gbogbo àwọn èèyàn tó ń dá everybody bòròbòrò, tó dẹ̀ mọ̀ òótọ́, tó bá lórúkọ Jésù, bó ṣe ń ṣe pẹ̀lú máa jẹ́ tiẹ̀. Mi ò ní ní tọmọtọmọ torí pé ọmọ tẹ ọmọ wà lọ́wọ́ mi, ṣùgbọ́n gbogbo tó bá ṣe ń rò ló máa jẹ́ tuntun ní orúkọ Jésù. Àdàbí tó yẹ pé mi ọmọ mi mọ̀ pàdé ikú ìlérí Olúwa, tó yẹ pé mo mọ̀ ọ́, gbogbo bó ṣe ń ṣe pẹ̀lú máa jẹ́ tèmi tọmọtọmọ. Mi ò ní farare lọ, èmi náà máa kú kú òjijì. Bó tí ìbá rí tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo èpè tí arábìnrin yẹn ṣẹ́ láti orí, láti ìran kìíní títí dé ìran kẹta, bó ṣe máa jẹ́ fún àwọn ọmọ ìtọ́.
Àmín. Pópó ti gbé ẹrẹ́.
Bí ẹgbẹgbẹ̀rún ọmọ kò ní jèrè wọn.
Àmín.
Ní orúkọ Jésù, kò sí bó ṣe lè pẹ́ ní ayé tó, ọmọ òní sí òun ló máa sin ọmọ.
Àmín. Àmín.
Ní orúkọ Jésù, tí gbogbo ọmọ tó bá bí bá jẹ́ tó máa ṣọ́kù mọ́ lójú.
Àmín Jésù.
Kò ní jèrè ọmọ, kò ní jèrè ọkọ, kò ní jèrè.
Àmín. Àmín. Àmín.
Kò tó ń pè mí, ọmọ mi pa ìlérí Olúwa lóòótọ́. Bí kúlúkú ọ̀tọ́jọ́ àkàrà àgbàgbé kò tó jẹ́, mi náà ní dàgbà o. 26 years tí kò pẹ́ láyé yẹn, mi ò ní lò ó tí máa fi filẹ̀ ṣaṣọ bóra. Bó tó bá bẹ́ẹ̀ tó bá ṣe ń rí, gbogbo ẹnikẹ́ni tó bá fi èmi ọmọ mi àti Liam, ọmọ ìlérí Olúwa, ọmọ ọmọ mi ré láti ìsinyìí lọ, láti wákàtí ìlọ, wọn ò ní jèrè ọmọ.
Àmín Jésù.
Tí gbogbo ọmọ 26 years, wọ́n máa filẹ̀ ṣaṣọ bóra.
Àmín Jésù.
Kò sí filẹ̀ ní ayé tó, ọmọ ò ní sí wọn, àwọn ọlọ́mọ sí gbogbo ọmọ wọn.
Àmín Jésù. That's okay. That's okay, ọmọ mi.
Gbogbo tó sọ rí bẹ́ẹ̀, lágbára gbogbo èpè tó ṣẹ́ fún èmi ọmọ mi àti ìyá kó máa rí bẹ́ẹ̀ o.
Ó ti tó, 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 ó ti tó. Àmín Jésù.
Lágbára Ọlọ́run.
Bye.
Ọ̀pọ̀ ọmọ àlè dẹ̀ ní yíyá èpè tó ṣẹ́ fún ma bẹ́ẹ̀ bó fẹ́ pé kò rí bẹ́ẹ̀, tó bá dé gbogbo ọmọ ò ní jèrè.
Ó ti tó. Àmín Jésù. That's okay.
Mo gbọ́ gbogbo voice record yìí, gbogbo nǹkan tí wọ́n máa yẹn sọ, gbogbo èpè tó ṣẹ́, tó bá yẹ pé lóòótọ́ ni ó rí bẹ́ẹ̀, ní agbára Ọlọ́run, gbogbo bó ṣe sọ ló máa jẹ́ tèmi tọmọtọmọ. Mi ò ní mú jẹ. Tó bó ṣe ń sọ báyìí ni Ọlọ́run máa ṣe fi àṣẹ sí i. Èmi náà mi ní tọ́jọ́, mo máa kú kú òjijì ni. Bó tó yẹ pé mi ò ṣe, gbogbo ẹnikẹ́ni tó bá fi mí ré tọmọtọmọ, òun á fi ré. Gbogbo ẹnikẹ́ni tó bá fi mí bú tọmọtọmọ, òun á fi bú. Gbogbo ìṣẹ̀dá tó mọ òótọ́ ọ̀rọ̀ tó dẹ̀ ń yí, tó fi ń jẹ́ kí gbogbo àwọn èèyàn tó ń dá everybody bòròbòrò, tó dẹ̀ mọ̀ òótọ́, tó bá lórúkọ Jésù, bó ṣe ń ṣe pẹ̀lú máa jẹ́ tiẹ̀. Mi ò ní ní tọmọtọmọ torí pé ọmọ tẹ ọmọ wà lọ́wọ́ mi, ṣùgbọ́n gbogbo tó bá ṣe ń rò ló máa jẹ́ tuntun ní orúkọ Jésù. Àdàbí tó yẹ pé mi ọmọ mi mọ̀ pàdé ikú ìlérí Olúwa, tó yẹ pé mo mọ̀ ọ́, gbogbo bó ṣe ń ṣe pẹ̀lú máa jẹ́ tèmi tọmọtọmọ. Mi ò ní farare lọ, èmi náà máa kú kú òjijì. Bó tí ìbá rí tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo èpè tí arábìnrin yẹn ṣẹ́ láti orí, láti ìran kìíní títí dé ìran kẹta, bó ṣe máa jẹ́ fún àwọn ọmọ ìtọ́.
Àmín. Pópó ti gbé ẹrẹ́.
Bí ẹgbẹgbẹ̀rún ọmọ kò ní jèrè wọn.
Àmín.
Ní orúkọ Jésù, kò sí bó ṣe lè pẹ́ ní ayé tó, ọmọ òní sí òun ló máa sin ọmọ.
Àmín. Àmín.
Ní orúkọ Jésù, tí gbogbo ọmọ tó bá bí bá jẹ́ tó máa ṣọ́kù mọ́ lójú.
Àmín Jésù.
Kò ní jèrè ọmọ, kò ní jèrè ọkọ, kò ní jèrè.
Àmín. Àmín. Àmín.
Kò tó ń pè mí, ọmọ mi pa ìlérí Olúwa lóòótọ́. Bí kúlúkú ọ̀tọ́jọ́ àkàrà àgbàgbé kò tó jẹ́, mi náà ní dàgbà o. 26 years tí kò pẹ́ láyé yẹn, mi ò ní lò ó tí máa fi filẹ̀ ṣaṣọ bóra. Bó tó bá bẹ́ẹ̀ tó bá ṣe ń rí, gbogbo ẹnikẹ́ni tó bá fi èmi ọmọ mi àti Liam, ọmọ ìlérí Olúwa, ọmọ ọmọ mi ré láti ìsinyìí lọ, láti wákàtí ìlọ, wọn ò ní jèrè ọmọ.
Àmín Jésù.
Tí gbogbo ọmọ 26 years, wọ́n máa filẹ̀ ṣaṣọ bóra.
Àmín Jésù.
Kò sí filẹ̀ ní ayé tó, ọmọ ò ní sí wọn, àwọn ọlọ́mọ sí gbogbo ọmọ wọn.
Àmín Jésù. That's okay. That's okay, ọmọ mi.
Gbogbo tó sọ rí bẹ́ẹ̀, lágbára gbogbo èpè tó ṣẹ́ fún èmi ọmọ mi àti ìyá kó máa rí bẹ́ẹ̀ o.
Ó ti tó, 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 ó ti tó. Àmín Jésù.
Lágbára Ọlọ́run.
Bye.
Ọ̀pọ̀ ọmọ àlè dẹ̀ ní yíyá èpè tó ṣẹ́ fún ma bẹ́ẹ̀ bó fẹ́ pé kò rí bẹ́ẹ̀, tó bá dé gbogbo ọmọ ò ní jèrè.
Ó ti tó. Àmín Jésù. That's okay.